Bẹ́ẹ̀ ni.
Ok, yàtọ̀ sí ibẹ̀ yẹn, torí ẹ̀yin tí ẹ máa ń ta ilẹ̀ yìí, pàápàá jùlọ ẹ̀yin estate báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn estate wo lẹ ti kọ́kọ́ tà tẹ́lẹ̀ kẹ́ tó bọ́ bẹ̀ yẹn?
A ti ta estate tó wà ní ọ̀nà Mọ́níyà dáadáa rí.
Lẹ́yìn gangan?
Bẹ́ẹ̀ ni, láwa gangan a ti ta mọ́ní estate tó wà lọ́nà.
Ẹ̀rí máa jẹ́ mi nso.
Ó wà, ó wà dáadáa, pictures wà tó bá fẹ́, videos wà tó bá fẹ́. Kò sí Tá a ti tà rí, a ti tà lọ́nà Àṣejìrẹ́ rí.
Tẹ́ ẹ ti tà rí? Ah, ah.
A ti tà lọ́nà Ayégún Ọ̀lẹ́yọ̀ rí.
Lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni.
Ibo ìlú èsè báyìí ẹ̀ wá ń ta ti?
À ń ta ti Ọmí Àdìo ní
Ọmí Àdìo ní Tàbàntàrí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó dà, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Àwọn èèyàn ń talẹ̀, wọ́n ń ralẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ńlẹ̀ ni ó mọ̀ sọ yìí pé tẹ́ ẹ bá ralẹ̀, ẹ̀bùn báyìí wà, ẹ̀bùn báyìí wà, ẹ̀bùn báyìí wà. Ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́ nú ẹ̀, ṣé ti yín òyò ẹ̀bùn ni àbí bò lẹ́sẹ̀ ń ṣe?
Ó yọ ẹ̀bùn, ó yọ ẹ̀bùn.
Ó yọ ẹ̀bùn.
Ó yọ ẹ̀bùn, ó yọ ẹ̀bùn block. Ó yọ ẹ̀bùn sìmẹ́ǹtì.
Ẹ̀bùn blọ́ọ̀kì, Sìmẹ́ǹtì.
Ó yọ ẹ̀bùn home appliances.
Ok.
So
Ẹ jẹ́ ń padà, home appliances bíi kíni?
Ẹ ó yọ bíi fáànù.
Ẹ ra èèyàn ralẹ̀, yóò gba fáànù.
Bẹ́ẹ̀ ni, ó yọ fáànù, ó yọ generator.
Generator amúnáwá.
Bẹ́ẹ̀, amúnáwá. Tó bá ṣe rà ní in bulk sí ni wọ́n á ṣe gba generator yẹn.
Bọ́n bá ṣe ralẹ̀ in bulk.
Bẹ́ẹ̀ ni wọ́n á ṣe gba generator yẹn. 2% lórí nǹkan tí wọ́n bá rà láfi fún wọn ní ẹ̀bùn.
Ẹ sìmẹ́ǹtì àti búlọ́ọ̀kì ńkọ́? Torí mo mọ̀ pé búlọ́ọ̀kì àti sìmẹ́ǹtì lọ́wọ́ náà wà báyìí ní ìsìn wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹni tó bá ra bíi 2 acres, a máa fún wọn ní bíi 100 block of cement, 100 block.
100 blocks.
Blocks la máa fún wọn. Ẹni tó bá ra bíi 10 acres lọ, látòrí 5 acres lọ sí orí bíi 20 acres, 30 acres ni, a máa fún wọn ní 20 bag of cement.
20 bag of cement.
Bẹ́ẹ̀ni.
Ok, 20 bags of cement.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run ó mọ̀.
Látòrí 5 acres lọ sókè.
Ọlọ́run ó mọ̀ mọ́ bá yín di o. Sówó lẹ́yìn òwọ̀n sá?
Kò wọ́n, kò sí ní tó gara jù, kò wọ́n.
Pẹ̀lú èlò la lè kọ́kọ́ la lè ẹ̀yin sọ pé owó lẹ̀ gangan o, pé bóyá èèyàn tiẹ̀ ní deposit báyìí, èèyàn níye báyìí lọ́wọ́ pé mo fẹ́ san díẹ̀ díẹ̀ yàtọ̀ sí mo fẹ́ gbé tán.
Ok, wọ́n lè fi 200,000 san sílẹ̀.
Kan kó lẹ̀.
Kan pro sílẹ̀. Ẹni tó bá sì lè sanwó láàárín èní sí ìparí oṣù, a máa fún wọn ní lórí per acre yẹn, a máa tà fún wọn ní bí i ₦900,000 instead of 1.2, 1.5 táǹtà.
Ẹ já odidi 600,000 kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá lè sanwó ní àárín
láàárín èní tí di ìparí oṣù, á ta éka kan fún wọn ní 900,000 naira.
òní sí parí oṣù yìí, Ẹ bá ń tún ọ̀rọ̀ yẹn sọ.
Ẹni tó bá lè sanwó láàárín èní sí ìparí oṣù, á ta éka kan fún wọn ní ₦900,000.
Éèkà kan tí plọ́ọ̀tì 6 ń bẹ nú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ tà fún wọn ní Tá a bá wá pín plọ́ọ̀tì 6 tí ń bẹ nú ẹ̀, ló lẹ́yọ kọ̀ọ̀kan wá jẹ́?
₦900,000. Ah, kọ́ ṣe mathematics yẹn.
Oh my God! Àánú dé, ìrànlọ́wọ́ dé, ìtẹ̀síwájú dé. Ọmọọba ògo, orí mi ní àṣà mi ni màá ní kò sí kékeré akàn tí ò nílé lórí, iyún akàn tó fẹ́ nílé lórí ni. Gbọ́ mi dáadáa, ẹlòmíì ó máa sọ̀rọ̀ yìí pé ìyá wọ́n kọ́ni, àwọn Kìrìsìtẹ́nì máa ń kọ́ni pé ìyà tó jẹ bàbá àwọn kó má jẹ àwọn. Bó wọ́n sì máa ń kọ́ni ná, ìyà tó jẹ kíní kan jẹ bàbá àwọn kó má jẹ àwọn. Ó ṣiṣẹ́ ni o. Bó o bá tètè mójútó ọ̀rọ̀ ara rẹ, bí bàbá àti ìyá rẹ bá pẹ́nu face me and face you, bí wọn náà bá tètè pa kìtì mọ́lẹ̀ wò ó, tí ẹni má jẹ́ face me and face you, o tún lè lo boys quarter mọ́.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó o bá tètè ní kòríta bí abọ́rọ̀ dé yìí, ìwọ náà lè dónlé dónlẹ̀. Àwọn nǹkan tẹ̀ ń sọ ìdùn, àwọn nǹkan tẹ̀ ń sọ ìdùn, ẹ̀rí máa jẹ́ mi nso. Ǹjẹ́ a rí àwọn èèyàn tí ń ralẹ̀ lọ́wọ́ yín tí wọ́n sì ń gba ẹ̀bùn?
Ah, ah. A ní social media, a ní Facebook, a ní Instagram.
Ẹni ká lọ wò ń bẹ̀, lọ sọ fún mi wọn.
Bẹ́ẹ̀ ni, so
Kí n lọ wò ń bẹ̀.
Kò sí nǹkan tá a fẹ́ fi parọ́ nítorí pé nta gbé dání ó ní agbára gan.
Ǹjẹ́ ẹ gbé dání Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, wọn mo fẹ́ kẹ́ ẹ máa pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín táwọn èèyàn lè pè, tí wọ́n lè pè báyìí báyìí.
Ok, wọ́n lè pè mí sí 070 30.
070. 30.
80.
80.
98.
98.
11.
11. Ẹ bá ń tún pè.
070.
Máa kọ́ lẹ̀, 070.
30.
30.
98.
98.
11.
11. Ẹ bá ń tún pè.
070 30 80 98 11.
Ẹ tún pè.
070 30 80 98 11.
Sẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ míì tún wà, ẹ̀ tí ì dá nǹkan kan mọ̀, ìrìlẹ̀ wà yìí, agbára ìmọ̀ la fi gbé iléeṣẹ́ rédíò yìí kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ bá mi ìsọ̀rọ̀ iléeṣẹ́ wa gangan tí wọ́n lè pe àwọn customer service wa sí, òun ni 07047900080.
Ẹ bá ń tó pé.
070 747900080.
Ẹ̀mí Ọlọ́run sọ fẹ́mi ọmọ ọba ògo wípé bó o bá wà lára mẹ́fà àkọ́kọ́ tó bá kọ́kọ́ pè wọ́n, ẹ pè mí náà padà. Ìyẹn tó o bá wà lára mẹ́fà àkọ́kọ́ tó pè wọ́n lónìí yìí tó o sì ralẹ̀ lọ́wọ́ wọn, pè mí padà. Ara ẹ̀bùn tán kó fẹ́mi lásìkò ọdún wọn ò pin tán. Ẹ̀mí mi fáwọn èèyàn lẹ́bùn bí n bá ráwọn ńlẹ̀, ìmọ̀ ń wù mí kémi náà sóore látara àwọn onílẹ̀. Ẹ̀mí mi fáwọn èèyàn mẹ́fà tó bá lè padà pè wọ́n, tẹ́ ẹ bá pè wọ́n, tẹ́ ẹ dẹ̀ bá wọn dòwò pọ̀, tẹ́ ẹ padà pè mí, bá fẹ́ nìkọ̀ọ̀kan 2,000 náà kò tí ì léwọ̀.
Bẹ́ẹ̀ni o.
Àánú Ọlọ́run ló bá dé. Àwa náà sẹ́nu iṣẹ́ Ọlọ́run, àsẹnu iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ibo lọ́fíìsì yín wà gangan?
Ọ́fíìsì wa wà ní Dùgbẹ̀.
Dùgbẹ̀ gangan lọ́fíìsì yín wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ilẹ̀ gangan wà ní?
Ó wà ní Ọmí Àdìo ní Bàkàtàrè.
Ọmí Àdó ní Tàbàtàrè.
Bẹ́ẹ̀ ní Bàkàtàrè.
Àjọṣepọ̀ ẹ̀yin àti ìrì, bó lẹ ṣe rí?
Ah, àjọṣepọ̀ wa dún mọ́rán gan.
Ó dánmọ́rán gan.
Ó dán mọ́rán gan.
Ó dánmọ́rán gan.
Ó dán mọ́rán.
Ah, ok, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, àwọn èèyàn kọ̀wọ́ ní pẹ̀lú ọ̀gá wa o. Àwọn èèyàn tó kọ̀wọ́ ní pẹ̀lú ọ̀gá wa, ẹ bá ń dá ọkọ yín.
Ẹ káàsán, olóòtú.
Ẹ káàsán, ló kọ yín.
Orúkọ mi ni Adégbàyí Ìtùnú Olúwa.
Adégbàyí.
Láti OPJ Homes and Properties.
Ìtẹ́ gbé dání, ìbò ló ṣe rí?
Ah, nǹkan tá a gbé dání lágbára.
Ó lágbára.
Dẹ̀ máa ṣàǹfààní fún àwọn aráàlú gan.
Ó dẹ̀ máa ṣàǹfààní Fún àwọn aráàlú gan. OPJ afẹ́jáde nu studio nítorí tòmí fẹ́ wọlé. Àwọn èèyàn ti ń pè yín. Ẹ dákun, ẹ̀yin èèyàn, Ọ̀làdàpọ̀ ló.